TV, ojú wa tó lé, ojú wa tó kó.
Ẹ̀yin náà wo gbogbo ìlú bí ló ṣe dahoro lọ. Ṣàlẹ́rí ọmọdé, àgbà, ọkùnrin, obìnrin, gbogbo wọn ti sá lọ. Ẹni àwa kọ̀ọ̀kan tá a láyà díẹ̀ la dúró. Gbogbo anybody ti sá lọ lù.
A wà nílùú Agodo níjọba ìbílẹ̀ Ewékòró tó ń bẹ nípínlẹ̀ Ògùn, níbi táwọn jàǹdùkú kan ti ṣe ìkọlù sí ọba ìlú náà, Alágòdò ti ìlú Agodo, Ọba Àyìndé Ọ̀dẹ́tọ́lá, lówùúrọ̀ ọjọ́ Ajé, ọjọ́ 24 oṣù kínní ọdún 2022, tí wọ́n sì tún dáná sun òkú ọba náà nínú ọkọ̀ rẹ̀.
Inú pósí ni wọ́n kó bọ́n sí, wọ́n wá jáwé sí lẹ́yìn, jáwé sí iwájú ni wọ́n fi wọlé sílùú. Àwọn ará Ajégúnlẹ̀ ò mọ̀ pé àwọn ṣèbí bóyá òkú náà gbé wọlé, àṣé ogun náà wá jà. Ìgbà tán dé báyìí, wọ́n dé ibi tí wọ́n já tí ẹ di ibi tán kìíní wà yẹn, níwájú òtẹ́ yẹn ni wọ́n já ẹrù sí. Wọ́n wọlé tán, wọlé báyìí gan, anybody wọ́n kàn bẹ̀ sí yìnbọn ni. Ìyàwó mi, ọmọ mi, mo kàn ń gbọ́ pé abúlé Aṣáná wà, abúlé Aṣáná wà, abúlé Agilintí náà wà. Mi ò tí ì rí fojú kàn wọ́n látànà. Èmi gan inú gbó mo sùn sí, lábẹ́ pákí ni mo lọ sùn sí mọ́jú. Tó ní wọ́n bá ti débẹ̀ yẹn, ìgbé àfẹ́wé. Ẹ̀yin náà ẹ wo gbogbo ìlú, ẹ̀yin náà ẹ defend wa. Gbogbo ìlú bẹ́ẹ̀ ṣe rí yẹn, tà lẹ̀ rí. Ẹ wo mọ́tò tó wà lọ́kàn yẹn, àwọn ló fìbọn fọ́ gbogbo ẹ̀. Ẹ rí pa ọ̀tá ń bẹ̀.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn olùgbé ìlú náà ló ti sá àsálà fún ẹ̀mí wọn báyìí, tí wọ́n sì ti lọ forí pamọ́ sí ọ̀kan òjọ̀kan ìletò. A ṣe àbẹ̀wò sí baálé ìlú náà, Alàgbà Àjàní Ṣótádé, láti gbọ́ tẹnu wọn.
Mi ò jẹun látàárọ̀ àná, látàárọ̀ àná ń gẹ̀rí kankan ẹnu bẹ́ẹ̀ nu bẹ́ẹ̀ nu. Ìbá sì pé ràn wọn lọ, àyà mi tó ń já láti ràn wọn lọ làárọ̀ wọn jẹ. Kò sí nǹkan ìwé tó ń jẹ káwọn kéjì ọba sá kí wọ́n ràn wá lọ́wọ́, kí ẹ ṣàṣà láàbò wa, kí wọ́n bá ń pe àwọn tí wọ́n sá lọ padà pé wọ́n máa bọ̀ lù ó. Àwọn ìjọba ti wà pẹ̀lú wọn láti ṣàláàbò wọn o. Kí wọ́n jọ nítorí Ọlọ́run, kí wọ́n padà wà búlò.
Lóòótọ́ ni ìṣẹ̀lẹ̀ aburú yẹn ṣẹlẹ̀ ní abúlé tí à ń sọ̀rọ̀ nípa èyí, ṣùgbọ́n kì í ṣèyàn mẹ́rin gẹ́gẹ́ bí àwọn oríṣiríṣi ìròyìn ṣe ń gbé, pàápàá jùlọ lórí ẹ̀rọ ayélujára, pé wọ́n pa ọba ìlú yẹn, pé wọ́n dẹ̀ tún pa àwọn ọmọ rẹ̀ mẹ́ta. Wọ́n tún rárá, lóòótọ́ ni wọ́n pa kábíyèsí yẹn. Àwọn tí wọ́n ṣiṣẹ́ láabi yìí, wọ́n ṣe tán, wọ́n tún gbé òkú kábíyèsí yẹn sínú mọ́tò, wọ́n dáná sun àti mọ́tò àti òkú. Ẹnìkan náà ló fara káásá nínú ìjàmbá ìwọ náà dẹ̀ ní ọba tí wọ́n já láìsí tí à ń sọ̀rọ̀ nípa wọn yìí. A wà ní abúlé tí ìṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀ ní ọ̀sán àná láti lọ rí bí nǹkan ṣe ń lọ sí. A ò bá ẹnìkankan nílùú yẹn mọ́, gbogbo wọn ti sá lọ, gbogbo ìlú yẹn ó ti dahoro. Bóyá àwọn tí wọ́n ṣiṣẹ́ láabi yìí, ẹ̀rù ń bà wọ́n pé bóyá àwọn míì náà tún máa padà wá láti wá ránró nǹkan tí àwọn ṣe. Ṣùgbọ́n àwọn èèyàn ránró, èèyàn ránró, òfin máa béèrè. Ọ̀gá ọlọ́pàá nípínlẹ̀ Ògùn, wọ́n dẹ̀ ti pàṣẹ pé kí ẹ̀ka tó mójútó ẹ̀sùn ìpànìyàn kí wọ́n tẹ́wọ́ gba ìwádìí yẹn, kí wọ́n dẹ̀ ṣe ìwádìí tí ó tó múnádóko láti rí i pé àwọn tí wọ́n ṣiṣẹ́ láabi, ọwọ́ òfin tó wọn. Irú ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ ò ṣẹlẹ̀ nípínlẹ̀ Ògùn rí kí ọwọ́ wa má tẹ ẹni tó ṣe irú ẹ̀. Eléyìí tó dẹ̀ ṣẹlẹ̀ náà kò lè jẹ́ àkọ́kọ́ tí ọwọ́ wa ní tó. A nígbàgbọ́ pé ọwọ́ máa tó wọn. Àti ìfẹ́ sọ pé nǹkan báyìí ń ló fa ìṣekúpani tó wáyé. Ó dìgbà tí a bá bá ìwádìí wa débì kan, tí ọwọ́ bá sì tó àwọn tí wọ́n ṣe irú iṣẹ́ yìí, àwọn ni wọ́n á lè sọ fún wa kí ló nǹkan tó sún wọn débẹ̀. Tí a bá ti rí wọn, gbogbo nǹkan tá a bá wù tá a ń sọ nísìnyí bí àhesọ lásán òun ló máa jẹ́. Ṣùgbọ́n nǹkan tí ó dá lójú ni pé tí ò bá sí ẹ̀ṣẹ̀, ẹ̀ṣẹ̀ ò kì í ṣẹ̀ lásán. Tí nǹkan kan ò bá tí ì mọ́ ṣẹlẹ̀, ẹnìkan, àwọn kan ò kàn lè dédé jí níjọ́ kan kí wọ́n rò pé àwọn fẹ́ dá wàhálà lẹ̀. Kíní kan ló máa fa wàhálà tí wọ́n dálẹ̀ yẹn. Gbogbo nǹkan wọ̀nyí náà ni a fẹ́ ṣe ìwádìí lé lórí. Tá bá dẹ̀ ti parí ìwádìí wa, gbogbo nǹkan tó bá jẹ́ àbọ̀ wádìí wa pátá, gbogbo aráàlú náà la máa fi tó létí. A dẹ̀ ti pe gbogbo àwọn tí ọ̀rọ̀ yìí kàn pé kò láyé tá a wà yìí, ìṣe òfin lọ́wọ́ ara ẹni kì í ṣe nǹkan tó bá ojú mu, kí wọ́n má ronú pé àwọn náà fẹ́, àwọn fẹ́ lọ ṣe tàwọn padà. Torí nǹkan tó ń ba ọ̀pọ̀lọpọ̀ lẹ́rù nìyẹn, bó ṣe ṣe kí àwọn tí wọ́n wá láti ibi apá ìhà ibi tí Kábíyèsí tó ṣaláìsí yìí ti wá, àwọn náà wọ́n lè kó àwọn èèyàn wá ja àwọn lógun. Wọ́n dẹ̀ ti fún wa ní àmì ìdánilójú wípé kò ní sí nǹkan tó jọ bẹ́ẹ̀. Níwọ̀n bá tí iléeṣẹ́ ọlọ́pàá bá ti ṣe ìwádìí tó múnádóko, tí wọ́n dẹ̀ tẹ àwọn tí wọ́n ṣe iṣẹ́ burúkú yìí, kò sí nǹkan kan fún anybody láti tún sọ pé òun tún fẹ́ ṣe ìwà kan tàbí èkejì tó lòdì sófin. A fi ń dá wọn lójú kí kálukú kan padà sí abúlé wọn. Àwọn ọlọ́pàá sì ti ń ṣe ìpàráàrò ńbẹ̀ láti ìgbà tí ọ̀rọ̀ yìí ti ṣẹlẹ̀. Kọmíṣánná wa wọ́n ti kó ọ̀pọ̀lọpọ̀ àwọn ọlọ́pàá pé kí wọ́n rí i pé gbogbo ibẹ̀ yẹn kò sí nǹkan kan tó ní í ṣe pẹ̀lú wa ìdàlúrú kó ó ṣẹlẹ̀ ńbẹ̀. Ó dẹ̀ dá wa lójú pé kò ní ṣẹlẹ̀.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.